Wọ́n sọ pé òtún mú wọn kò possible. So one will strive hard to make sure that he get to the top.
Ṣé ẹ tún ti strive?
Ah, mo tún ti strive.
Striving is going on.
It's going on o.
Ok, kí ni nǹkan tẹ́ ẹ ṣe?
Latest tí wàá ń gbòòrò ń sìn, Ọdún Ayọ̀ ni.
Ok, ẹ fún mi ń bẹ̀, ẹ fún mi ń bẹ̀.
Yes, sir. Ọdún ayọ̀ lọ́dún yìí á jẹ́ fún mi. Ọdún ayọ̀ lọ́dún yìí á jẹ́ fún mi. Ọdún ayọ̀ lọ́dún yìí á jẹ́ fún mi.
Àmín.
Ọdún ayọ̀ lọ́dún yìí á jẹ́ fún mi. Iṣẹ́ rere, àṣeyọrí, owó tútù jaburata. Ìlérí Olúwa fún ayé mi á wá sí ìmúṣẹ. Ọdún ayọ̀ lọ́dún yìí á jẹ́ fún mi. Chorus.
Ọyẹ ẹ wá kọ́ lead ẹ̀.
Ibi tá a fẹ́ mú àlùjọ lọ gbọ́ngàn la lọ.
Ọyà, mo ti dúró, mo ṣe tán.
Ìbànújẹ́ ojoojúmọ́ dayọ̀ fún wọn lọ́jọ́ sí. Gbẹ̀gbẹ̀.
Wọ́n tó fẹ́ fún mi kejì.
Ẹlikánà aláya méjì a máa ṣe ìrúbọ ní Ṣílò lọ́dọọdún.
Ẹgbẹẹgbẹ.
Aya àná àkọ́kọ́ kò máa rọ́mọ bí.
Ẹgbẹẹgbẹ. Gbẹgbẹgbẹ.
Pẹ̀nínà orogún ńkọ́ ṣe bóun ló ṣàbíyamọ.
Gbẹ̀gbẹ̀. Gbẹgbẹgbẹ.
Ó bá kọ ó bá bo a máa fi yan.
Gbẹ. Gbẹgbẹgbẹ.
Hánà kò gbọ́ kó irí.
Gbẹgbẹgbẹ.
Bẹ́ẹ̀ ni kò yẹ kó pa.
Gbẹgbẹgbẹ.
Pẹ̀nínà a máa bu.
Gbẹgbẹgbẹ.
Ọ̀wí akọ ajá.
Gbẹgbẹgbẹ.
Akọ ìbẹ́pẹ.
Gbẹgbẹ.
Ó jẹ́ padà súnlé àbá rẹ̀.
Gbẹgbẹgbẹ.
Hánà a máa ronú.
Gbẹgbẹ.
A tún máa sunkún.
Gbẹgbẹ.
Ẹlẹ́kànnà a máa ṣìpẹ̀.
Gbẹgbẹ.
Ìrònú ó máa sọ gbèsè.
Gbẹgbẹgbẹ inú lọ bí.
Àdúrà ló lè ṣe. Hánà bá forí sùn.
Ó wí pé.
Orin nínú àdúrà ló ń jẹnu wúyẹ́wúyẹ́ wípé ẹ̀gàn yìí pọ̀, Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Àròkàn yìí pọ̀, ẹlẹ́dàá mi wọlé.
Ẹ má kọ́ tán. Ẹ má kọ́ tán. Ẹ má kọ́ tán. Àwọn èèyàn lè fẹ́ béèrè pé fẹ́ gbọ́ tán. Ẹ sọ nọ́mbà yìí fún.
0806.
08.